Hey guys, come together with me to go to the work that head send me, ìyẹn iṣẹ́ tí orí rán mi. Láti máa surprise àwọn olólùfẹ́ yín àti láti máa jẹ́ kí event yín máa dùn. So a ti wà nínú mọ́tò báyìí, a lọ sí ọ̀nà Lẹ́kì, ó di Silverbird Galleria. Ẹ ti mọ̀ páwọ̀ kì í pẹ́ dé event, bẹ́ẹ̀ ni a ti ṣáájú oní nǹkan débi nǹkan. Ìyẹn ní pé a ti ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀dẹ́ event planner àti àwọn decorator la bá ní. Meanwhile, surprise party ni, ìyẹn nípa tó sì máa dúró de celebrants lẹ́yìn tí party bá bẹ̀rẹ̀. Èmi àtàwọn team mi rèé, à ń wá hall gangan ká lè mọ ibi tí à ń lọ. A ti rí hall o, kí a ó di ní toilet kí n lè mọ ibi tí màá ti change aṣọ mi. Ẹ mọ̀ pa ti tètè dé event, la bá ní pé ká kúrò níbẹ̀, ká wábì kan lọ jókòó sí. Kí time fi pé la bá gbanu lounge kan lọ. Mo yá lo one stone to kill two birds. Ìyẹn ní pé mo fòkò kan pẹyẹ méjì, mo jókòó ya picture. And yes, it is time. Ó ti tó àkókò tá a máa dúró de celebrant sínú hall. Mo ti change aṣọ, bẹ́ẹ̀ ni àwọn team mi náà ti change aṣọ. Wo bí a ṣe ń dúró pé kí celebrant dé, kí celebrant dé. Ẹ mọ̀ pé tó bá ti jẹ́ nǹkan surprise bẹ́ẹ̀ yẹn, àti ìwọ celebrant máa ń ṣòro. All works and no play makes Jack a dull boy. Àkọ́kẹ́ Chanta Culturetainment làwa ń tiwa ya fijó mórò sí i. Jagunlabi dé o, ẹni tá à ń wí dé. Ẹ wo bí ni wọ́n ṣe ń dùn, bó ṣe fẹ̀rín sí i. A ti parí iṣẹ́ báyìí, ó kù ká máa lọ lé náà bá gbé oúnjẹ òun wá. International dish ni inú mi bá ń dùn. Àṣé mi nìkan kọ́ ni inú mi dùn pé wọ́n fún wa lóúnjẹ. Lẹ́yìn iṣẹ́ takuntakun tí a ṣe. Ṣé ti rí wọn, àwọn team ńlá? Ẹ wá kan fìdílé kẹ fìdílé nǹkan, nítorí pé à ń bọ̀ padà pẹ̀lú iṣẹ́ náà kẹ́ lè rí bí inú bàbá ṣe dùn sí. Aya àtàwọn ọmọ alálùbáríkà ni wọ́n rán wa sí wọn.